Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ọ̀rọ̀ bí àkọlé ìtàn, tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Òdùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di tẹ́ ń náwó sí láéláé. Abdulkareem Nimot ni oníròyìn yín. Ó mà ṣe o, àwọn agbébọn ṣèkọlù síbi tí wọ́n ti ń fa sìgá ní ìpínlẹ̀ Plateau, pa èèyàn mẹ́ta tí ọmọdébìnrin kan sì fara gbọ́ta ìbọn. Ó kéré tán, èèyàn mẹ́ta ló ti ṣe pẹ̀kí ọlọ́jọ́ wọn tí ọmọdébìnrin kan sì farapa látàrí ọta ìbọn tó bà á lẹ́yìn tí àwọn jàǹdùkú agbébọn ṣe ìkọlù sí ibi tí wọ́n ti ń fa sìgá ní ìjọba ìbílẹ̀ Barkin Ladi ní ìpínlẹ̀ Plateau. Àtẹ̀jáde náà ni akọ̀ròyìn àwọn ẹ̀ṣọ́ aláàbò Zagazola Makama fi síta. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, ikọ̀ ọmọ ogun Operation Enduring Peace, OPEP, ní ìṣẹ̀lẹ̀ náà wáyé ní dédé aago 8 kù ìṣẹ́jú 2 alẹ́, 7:58 p.m., ní ọjọ́ 4 oṣù keje ọdún yìí, July 4, 26, ní àdúgbò Rantya. Nígbà tí àwọn ọmọ ogun dé ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, wọ́n bá òkú arákùnrin mẹ́ta àti ọmọbìnrin tí ìbọn ti bà á. Gẹ́gẹ́ bí a ṣe rí gbọ́, wọ́n kó òkú àwọn tó kú náà lọ sí ilé ìwòsàn gbogbogbò ní Barkin Ladi, tí wọ́n sì gbé ọmọbìnrin tó farapa náà lọ sí ilé ìwòsàn Damlak fún ìtọ́jú yàjóyàjó. Gẹ́gẹ́ bí Makama ṣe sọ, ikọ̀ àwọn ọmọ ogun ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti tọpasẹ̀ àwọn jàǹdùkú agbébọn ọ̀hún tó ṣe ìkọlù náà. Wọ́n ní ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà ṣì ń lọ lọ́wọ́ nígbà tí wọ́n ń sa akitiyan láti dá àlàáfíà padà sí agbègbè náà àti láti dènà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣò ní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.